Nation tó máa bá jubilate tí náà máa dùn pé o ti kúrò nínú ìnira, o ti bọ́ sínú òmìnira agbára ìṣẹ́ Ọlọ́run.
Àmín, àmín. Ó yẹ ṣàlàyé ọ̀rọ̀ fún wa.
Ẹ jẹ́ kí n ṣàlàyé. Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ fún yín.
Mo fẹ́ gbọ́.
Ní ọjọ́ Sátidé tó kọjá níjẹ̀jọ́, àwọn ọ̀jọ̀gbọ́n kan láti ìlú Èkìtì, wọ́n wá rí bàbá Akíntóyè. Wọ́n ti wà ní Republic of Benin fún odidi ọjọ́ 3 tí wọ́n ń fòun bàbá. Bàbá ń ṣọ́ra nítorí pé bàbá ò mọ mission tó fẹ́ bá wá. Ṣùgbọ́n nígbà tí ó yá, wọ́n wá sọ fún wa pé ha, a ní ká wá Èkìtì làwa ti wà, ṣé wọ́n mọ Èkìtì ni wọ́n bàbá? Àwa ní ká wá
QH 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 Radio.
àlàáfíà yín nítorí pé iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe yìí, ó ń wu àwa náà, ó ń wu wa lórí gidigidi ni. Bàbá wa ní tọ̀, tó bá wá jẹ́ pé ìdí ẹ̀ tẹ́ fẹ́ fi wá mi wá nìyẹn, ẹ jẹ́ ká pàdé. Nígbà tí wọ́n wá pàdé, ẹ fetí sílẹ̀ kẹ́ máa gbọ́ mi o, nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín.
Mò ń gbádùn yín dáadáa, àwọn èèyàn náà dẹ̀ ń gbọ́ yín.
Nígbà tí wọ́n wá pàdé, wọ́n kí bàbá, wọ́n yin bàbá gidigidi, wọ́n dẹ̀ ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún bàbá. A ní ká wá kí yín ni, gbogbo akitiyan yín lórí Yorùbá Nation yìí, a ní ká gbìyànjú láti wá fi oore hàn wípé iṣẹ́ ọmọlúàbí lẹ̀ ń ṣe. Wọ́n wá gbàdúrà fún bàbá wa pé tọ̀, a máa ṣe fún yín o, ẹ̀mí yín á gùn, ẹ̀dẹ̀ ní ṣètì. So ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀. Ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n pàdé, wọ́n kí bàbá, wọn pọ́n ọ̀bálé gẹ́gẹ́ bí ẹni yẹ ni ẹ̀yẹ.
Ok, àti gẹ́gẹ́ bí àgbàlagbà.
Ẹni tó wá nídìí wọn wá, medical doctor ní, very influential ní Ekiti State. Wọ́n pè ní Doctor ṣé Adébáyọ̀ Oríire náà pé. So bàbá tó ń jẹ́ Oríire yìí, yágbó yájú dókítà ní ìlú Èkìtì. Gbogbo èèyàn ló mọ̀ ọ́. So nítorí influence ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá wá yìí, àwọn náà jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ gidigidi, nítorí pé wọ́n nígbà kan ti wà rí tó jẹ́ pé ó ń dá sí Yorùbá Nation. Ṣùgbọ́n látìgbà ẹ máa fetí sílẹ̀ kẹ́ máa gbọ́ mi o.
Mò ń gbọ́ yín dáadáa dáadáa.
Wọ́n ní nígbà tí, ṣùgbọ́n látìgbà tí wọ́n ti laago politics ní Tinubu ti fi ṣe the coordinator of Tinubu campaign organization ní Èkìtì. So ìròyìn wá kàn wá létí wípé kódà ní ọjọ́ tí wọ́n fi Tinubu ṣe candidate fún presidential election ní, I mean APC presidential candidate ní ọ̀sẹ̀ bíi ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, òun ló kọ́kọ́ lọ sórí rédíò tó lọ congratulate Tinubu wípé ah, ó kú oríire o, ìwọ Tinubu. So gbogbo àwọn tí wọ́n wá bá wá sí ọ̀dọ̀ bàbá, wọ́n gbá òṣù fún bàbá pé bàbá ń kọ́, ó kú iṣẹ́. Arákùnrin ló wá sọ fún bàbá pé tọ̀, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ̀yin kò lè dá ṣe, gbogbo ọmọ káàárọ̀ òjíire ló yẹ kó máa bá yín lọ́wọ́ sí, kó máa bá yín ṣe. Àwa tá a wá náà, ó nípa táwa náà lè kó, ẹ jẹ́ ká lọ kópa yìí. A mọ̀ wípé ìlànà ọmọ Oòduà, ẹ̀yin lẹ́ ń ṣe iṣẹ́ takuntakun yìí tí gbogbo ayé dẹ̀ ń rí. Ṣùgbọ́n nǹkan tá à ń fẹ́ sí ni wípé ìwà tá a wá lónìí, a fẹ́ kẹ́yìn náà ẹ̀yin fi àmì òróró yàn wá gẹ́gẹ́ bí ọmọ ìlànà Oòduà, káwa náà wá lọ sí inú ayé, ká lọ máa polongo Yorùbá Nation fún àwọn èèyàn. Ọmọ wo dẹ̀ ni bàbá ẹ̀ máa wálé tó wá ní bàbá mi, wàhálà tó ń ṣe yìí pọ̀, oko tó ń ro, jẹ́ kí n bá
QH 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 Radio.
Tí bàbá wò pé wọ́n fẹ́ nà ẹ̀yìn ni, tọ̀ gba ọkọ́ lọ bá mi ro díẹ̀ nbẹ̀, kébí náà kí n tiẹ̀ nísìmí díẹ̀. Bàbá dẹ̀ rèé, bàbá ò lọ́ta, Gbogbo àwọn tó tiẹ̀ ń bú bàbá bàbá ní ẹ fún wọn lé, ọmọ mi náà ni wọ́n ní mo fẹ́ lé wọn sí. Yorùbá ni wọ́n, ọmọ mi ni wọ́n.
ọ̀rọ̀ wọn Ọ̀rọ̀ wọn dàbí omi ni.
Ọ̀pọ̀lọpọ̀ wa ń gbà mí la máa bá bàbá jà yìí pé bàbá, àwọn yìí wọ́n sọ̀rọ̀ ìṣátá sí yín, wọ́n ṣe gbá, wọ́n ṣe. Bàbá ní hà, ọmọ mi ni wọ́n. Bọ́lá wọn ṣe dá bàbá wa nìyẹn, nítorí pé Ọlọ́run tó gbéṣẹ́ lé wọn lọ́wọ́, ó ti prepare wọn fún iṣẹ́ yìí gẹ́gẹ́ bí ẹni tó máa fara dà. Nígbà tí ó wá béèrè, bàbá wa ní pé òun dúpẹ́ lọ́wọ́ yín. Ó ní ṣùgbọ́n position tó béèrè fún yìí pé ká fi ẹ́ ṣe the coordinator of Ìlànà Ọmọ Oòduà ní Èkìtì State, ẹnìkan tí wà ń bẹ́ẹ̀ tó ń ṣètò yìí. Ẹni ẹ̀gán tiẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ dáadáa pé òun lọ́wọ́ ṣètò Yorùbá Nation, pé àwọn náà ti rí ẹ náà tó ti campaign rí ní Yorùbá Nation, òkú iṣẹ́ takuntakun. Bàbá bá kí so nítorí ìdí èyí, dókítà Yàgbóyàjù ní ẹ̀, ó gbà yìí nílùú Èkìtì, gbogbo èèyàn ló mọ̀ ẹ́. Ìwọ ló fẹ́ jẹ́ the most successful doctor in the entire Èkìtì land. Ó mọ ìgbésẹ̀ tó máa bá gbé ìsìn. Lọ kó gbogbo àwọn elite jọ ní Èkìtì tó jẹ́ professionals, àwọn dókítà, àwọn architects, àwọn estate agents, àwọn geographers, àwọn teachers, gbogbo professionals pátápátá ní medical line. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tó jẹ́, lọ́kọ́ wọn jọ. Ẹ̀yin náà ẹ máa ṣèpàdé. Ìpàdé tẹ́ bá wá ń ṣe yìí, ẹ máa gbìyànjú kẹ́ máa fi polongo fún àwọn grassroots àtàwọn tẹ́ bá rí láyìíká yín wípé ọ̀nà kan ṣoṣo tá a lè fi ọdún oko ẹrú ní ká gba Yorùbá Nation, káwọn náà lè gba ìjọba tá a máa fi tún àjò ayé wa ṣe, kò ń ṣe ìjọba Fúlàní tó máa ń fi federal might tó fi ń kó wa ní ẹrú, ká lè bọ́ nínú ẹ̀. Ìpín tí wọ́n náà bá lè gbà lọ gbégbèsè yẹn. Bàbá bá ní torí ẹni tí ó jẹ́ coordinator nǹkan tó béèrè fún pé kán fi ẹ́ ṣe the coordinator Èkìtì State ìlànà yìí, ẹnìkan tó ẹni ẹ̀ tiẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa pé ojoojúmọ́ ló máa ń lọ́wọ́ sọ̀rọ̀ campaign. So bọ́rọ̀ ṣe lọ nìyẹn. Nígbà tó wá di àárọ̀ ọjọ́ kejì ni arákùnrin kan wá pè mí, "Mr. Ògúnríbidó, nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́." Kí ló ṣẹlẹ̀ sà? Ah ah. Coordinator Tinubu ní Èkìtì State, ó lọ rí bàbá lónìí àtàwọn kan tó lọ rí bàbá. Wọ́n dẹ̀ ti kọ́ síta sínú social media wípé bàbá fi jẹ́ coordinator ìlànà ní ìcháàjì Èkìtì State. Arákùnrin yìí dẹ́ ni coordinator Tinubu campaign organization lẹ́kìtì. Ṣé ajá wálé òróró kó wá sójúlé méjì bí? Ah, abani ẹ àgbẹ̀dọ̀ kí leléyìí kẹ̀? Àwa dẹ̀ ẹ̀rọ ojoojúmọ́ là ń bẹ̀bẹ̀ pé ká máa rá àwọn tó máa lọ ṣe bá ṣe bàbá lè ṣe mọ́bi tán wà. Nítorí àwọn politicians wọ́n desperate. Gbogbo wọn náà wà nídìí ọ̀rọ̀ Ìgbòho. Gbogbo àwọn ministers, àwọn Arẹ́gbẹ́ṣọlá ń kó, gbogbo wọn náà wà nídìí ọ̀rọ̀ Ìgbòho. Ṣé wọn ń lọ ṣe bàbá wa lè ṣe báyìí? Abánitọ̀ nǹkan tá a máa ṣe ni wípé ẹ já pé bàbá. Àwa gbé bàbá sí orí fóònù. Lọ́kìlẹ̀ bàbá ò sùn, wọ́n gbé fóònù. "Dádì, ẹ gbọ́, a máa gbọ́ pé lónìí ẹ láwọn àlejò kan." Àwọn ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀yàn mọ́ mi. Ah ah, kí wọ́n á ní ìgbésẹ̀ tí ẹgbẹ́ àwọn tó wá tó wá pé ẹgbọ́ ẹgbẹ́ ìgbésẹ̀ báyìí pé wọ́n náà wá ṣe Ìlànà Ọmọ Oòduà kí ní representative. Bàbá ní rárá o, rárá o, rárá o. Lóòótọ́ ni wọ́n wá, wọ́n náà wá fọmọlúàbí yàn láti wá kí mi, láti wá dúpẹ́ lọ́wọ́ mi gbogbo akitiyan tá à ń ṣe nípa ọ̀rọ̀ bá a ṣe ń gbègbèsẹ̀ ilẹ̀ Yorùbá. Ìgbà tó dẹ̀ dé, wọ́n sọ ẹni dẹ̀ lé lead wọn wá tó ń pè ní Adébáyọ̀ Oríire. Ó ṣe àlàyé ọ̀rọ̀ kan wípé òun fẹ́ kí àná ètò òun gẹ́gẹ́ bí coordinator Ìlànà Ọmọ Oòduà lẹ́kìtì State. Ṣùgbọ́n mo wá ṣàlàyé fún rárá o pé a ní coordinator Ìlànà Ọmọ Oòduà lẹ́kìtì State, ó tẹ̀ máa ń bá mi sọ̀rọ̀ ẹ wípé òun ṣiṣẹ́ takuntakun ní orí Yorùbá Nation. Ṣùgbọ́n nǹkan tó lè ṣe ń sìn, lọ kó gbogbo àwọn elite yẹn jọ, kẹ́ bẹ̀rẹ̀ sí polongo Yorùbá Nation káàkiri.
Ìyẹn ni reply tí bàbá fún. Ìgbà tán dẹ̀ ń lọ, bàbá, ẹ gbàdúrà fún mi, láì mọ̀ pé wọ́n wá frame bàbá ni. They came to frame bàbá. So gbogbo, ah, bàbá mi, ẹ gbàdúrà fún mi, àti ń lọ yẹn, àṣẹ wọ́n fẹ́ fi jẹ́ kí wọ́n fẹ́ fi ya fọ́tò kán lè gbé sáyé wípé bàbá ti lọ. So anyway, nígbà tó di nǹkan bíi 30 minutes kúrò lọ́dọ̀ bàbá.
sígbà yẹn
Sígbà tí wọ́n kúrò lọ́dọ̀ bàbá tán, náà bá lọ ju sórí social media wípé bàbá Akíntóyè ńkọ́, ó ti fi arákùnrin yẹn ṣe coordinator Èkìtì State Ìlànà Ọmọ Oòduà. Ṣe àwọn pé nǹkan tó wá fún nìyẹn tí bàbá ní rárá, èyí tó wá bẹ́ẹ̀ already. Wọ́n ní wọ́n wá lọ gbé sórí social media wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fọrákùnrin yìí ṣe coordinator Ìlànà Ọmọ Oòduà ni o. Ẹni tó wá fi ṣiṣẹ́ yìí, Ìlànà Ọmọ Oòduà coordinator yìí o, àwọn kí àwọn yìí, àwọn gẹ̀ nítorí pé ó máa ṣiṣẹ́ takuntakun fún Èkìtì State branch of Ìlànà Ọmọ Oòduà. Ìyẹn ni arákùnrin tó pè mí rí tó fi pè wípé, ah, báyìí báyìí làwọn máa rí. Ìgbà tá a dé máa bèrè lọ́wọ́ bàbá, bàbá wọn ní pé rárá, kò rí bẹ́ẹ̀. Now, bó ṣe àmọ̀ pé ńsìn ó ti appear lórí kí náà ti ń pè é, ó ti appear lórí social media pé wọ́n fi arákùnrin yẹn jẹ Ìlànà Ọmọ Oòduà. So àwa sì ń bá bàbá jà lórí wípé bàbá wa ṣàyè fún akúrẹ́rẹ́ kò rí bẹ́ẹ̀. Nígbà tó máa di àárọ̀ ọjọ́ kejì ni Sahara Reporters bá gbé wípé bàbá ń kọ́, ó lọ inaugurate àwọn èèyàn. Ṣé ẹ rántí pé ẹni tó pè mí sọ fún mi lánàá wípé arákùnrin yẹn ní campaign coordinator Tinubu ní Èkìtì State? Àṣẹ ìwà tán wá, wọ́n wá frame bàbá fún gbogbo àgbáyé wípé bàbá support Tinubu. Wọ́n fẹ́ bàbá lórúkọ jẹ́. Gbàrà tán kúrò ń bẹ̀, ṣé wọ́n ti pẹ́ tí kọ́kọ́ pa irọ́ kan tán gbé sórí social media pé bàbá nǹkan tán bẹ̀rẹ̀ fún wọn lòun bàbá ṣe. Bàbá ò dẹ̀ ṣe.
Bàbá làwọn ò ṣe.
Wọ́n ṣe torí pé mo ti rí àwọn mẹ́ta tó ń bá mi sọ̀rọ̀ lónìí pé bàbá ò gbẹ́ngbẹ́ rárá pé
QH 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 Radio.
Bàbá ò mọ̀ nípa ẹ̀ rárá pé àwọn fi alálẹ̀ búra. Àwọn á bèrè lọ́wọ́ wọn wípé òkè, báwo wá ní Sahara Reporters ṣe mọ̀ wípé wọ́n ní kẹlẹ́ kó àwọn elite jọ, kẹlẹ́ kó àwọn professionals jọ, torí nǹkan tí tó ń dá ìlànà bàbá sí nìyẹn. Ṣùgbọ́n láti máa fi jẹ́ kẹ́ máa fi ṣe grassroots campaign fún Yorùbá Nation, ó sì jẹ́ pé elite and professionals yẹn lẹ wá lò wípé bàbá wa lọ kójọ nítorí Tinubu ni, tí ẹ wá yí pé nítorí Yorùbá Nation lọ́dọ̀ ní kó lọ kójọ mọ́. Tẹ bá lẹ́yìn kọ́ lẹ jẹ́ kí story yẹn jáde ní torí wọn ìjà yẹn wà lọ́wọ́lọ́wọ́ sí tí wọ́n bára wọn jà pé àwọn kọ́, ẹ̀yin ni àwọn kọ́. Báwo ni ó sì jẹ́ pé ọ̀rọ̀ tó jáde lẹ́nu bàbá pé lọ kó àwọn elite jọ o àti àwọn professionals o láti bẹ̀rẹ̀ sí ṣe grassroots campaign fún Yorùbá Nation, nítorí pé nǹkan tẹ́ wá fún láti wá dúpẹ́ lọ́wọ́ mi fún nìyẹn, láláì mọ̀ pé wọ́n bàbá wá láti wá frame bàbá nítorí wọ́n fẹ́ kí gbogbo àgbáyé gbà yìí pé bàbá ń support Tinubu. Ẹ wá wo a man of 87 years tí Ọlọ́run ṣe ní Nelson Mandela ayé wa lónìí láti gbà á kúrò ní oko ẹrú, tí àwọn ọmọ Yorùbá wá kóra wọn jọ láti wá bá ní orúkọ jẹ́ at 87. Ṣé shock yẹn nìkan tí ò bá ní pé Ọlọ́run dá bàbá ní alágbára tí ó jẹ́ pé ó strong, ṣé ìyẹn gan kò tó nǹkan tó lè fún yàn ní shock láti kú lójijì?
Ah, tó ẹ inú mi dùn fún ìdáhùn tẹ fún mi lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ kan bẹ náà tó jẹ́ pé a máa ń fojú kékeré wò ó, ṣùgbọ́n ó tóbi níwájú àwọn èèyàn. Ọ̀rọ̀ yẹn ni pé mo ráwọn èèyàn kan, wọ́n láwọn nífẹ̀ẹ́ sí Yorùbá Nation.
QH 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 Radio.
Wọ́n ní nǹkan méjì ló máa ń dùn àwọn nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tí nǹkan bá ń dùn, tó bá sọ jáde, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ó ìbẹ́tà.
Bó tiẹ̀ sọ tinú ẹ̀ jáde. Ó lákọ̀ọ́kọ́ ni pé àwọn èèyàn yín, ó ní wọ́n máa ń ṣépè púpọ̀ jù. Ó ní ṣé kò sí ọ̀nà tẹ́ fi lè sọ pé a lè gba orílẹ̀-èdè láì ṣépè ni? Ìyẹn ó jẹ́ alákọ̀ọ́kọ́ sà. Ó lépè yẹn ló máa ń ba òun lẹ́rù. Ó lẹ́lẹ́kejì ni pé òun wá máa ń wò pé tí ọdún bá lọ parí táwọn wo 2023, tí ò bá wá lọ sí pé ẹgbà Yorùbá Nation yìí, ibo lòun máa fojú sí? Torí èèyàn tí wọ́n mọ̀ ni.
Ẹ bá ń kó méjèèjì, ẹ bá ń dáhùn méjèèjì papọ̀ sà.
Mo máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó béèrè question yẹn o, torí ẹni tó bá béèrè ọ̀rọ̀ ńkọ́.
Ó fẹ́ díẹ̀, ó fẹ́ díẹ̀ gbọ́ ni.
Mo dúpẹ́ gidi, mo dúpẹ́ gidi.
Ẹ yá mú látòrí tèpé yẹn sà.
Ṣẹ́rí tẹ bá ṣẹ́rí gbogbo àwọn tẹ́rí tán ṣépè yẹn, ẹ wọ́n ní ají ṣe bí Ọ̀yọ́ láàrin Ọ̀yọ́ kò jẹ́ kí n ṣe bí
bí bàbá ẹnìkan kan.
Ṣẹ́rí àwa media presenters tí gbogbo àgbáyé mọ̀ pé media presenters, ẹ lè rí inú wa kó ṣépè. Ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ ń rí yìí, wọ́n sí ní ara wa. Olúwadẹ ni mo fi ṣẹlẹ́rìí. Gbogbo àwọn tẹ́rí tó ṣépè yẹn kò wọ́n kì í ṣara wa. They are just, àwọn náà wọ́n ní free, wọ́n ní
QH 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 Radio. From
Wọ́n ń ṣe nǹkan tó wù wọ́n ni.
Òun náà ṣe wá ń lò ó. Sọ̀rọ̀ mi yé yín sìn yín? Láti lè ṣe àwọn nǹkan tó wù wọ́n. So now wọ́n wá ṣe nǹkan tó wù wọ́n yìí, wọ́n á fẹ́ sọ̀rọ̀ àyọ̀rọ̀ kan lórí ìyẹn. Ṣe rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà. Kò sí ọmọlúàbí tó máa rí ìyà tí ọmọ Yorùbá ń jẹ nílùú Nàìjíríà tára ò ní ta. Ṣe rí pé táwọn yìí ń ṣẹ́ èpè ìtara nípa ìyà tó ń jẹ àwọn èèyàn wa tán pa wọ́n nípakúpa. Ọ̀pọ̀lọpọ̀ ń sunkún sínú, ọ̀pọ̀lọpọ̀ ń sunkún síta. Nínú ẹkún yìí ni ọ̀pọ̀lọpọ̀ ti ń ṣépè nítorí ìtara. Àwọn ẹ̀jẹ̀ ọmọlúàbí tó wà lára ọ̀pọ̀lọpọ̀ náà fi ń ṣépè yẹn nítorí ìtara pé kí ló dé tí àwa di báyìí, tí ẹ̀yin ọba, tí ẹ̀yin kìíní kan. Perspective yẹn ní ká fi wò ó. Ẹ̀ ń gba rìbá lọ́wọ́ ìjọba, wọ́n dẹ̀ ń destroy àwọn èèyàn yín, ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ àti ara àtomi ara wọn tó jẹ́ Yorùbá ló ń jẹ́ kí ara ta wọn láti máa ṣépè. Kò ń ṣe pé wù wọ́n. Torí pé ọmọlúàbí ò kì í ṣe nǹkan, ṣùgbọ́n ṣe mọ̀ bẹ́ẹ̀, gbogbo wọn wọn sí lára àwa media presenters.
Ok, ó yé mi sìn, but bó ṣe ń ta wọ́n lára sí.
Official media presenters, tó bá yá, àwọn organize ara wa, oníkàlùkù máa ní badge. Wọ́n á lè rí sign wípé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, tọ́mọ́tàn bá ti rí sign nọ́mbà badge oníkàlùkù, wọ́n á lè mọ̀ pé torí àwọn ọ̀rọ̀ báyìí náà la ṣe reorganize ara wa pé a fẹ́sọ̀ lẹ́nu, nítorí pé irú ti dàpọ̀ mọ́ ṣàpà. Ṣùgbọ́n káwọn fúnra ká fira wa hàn wípé àwa ọmọlúàbí tá à ń ṣiṣẹ́ lélẹ́yìí, àwọn tó ń ṣépè wọn ò sí lára wa rárá. Òdodo ọ̀rọ̀ dẹ̀
Ṣùgbọ́n bó ṣe ń dùn wọ́n sí láti inú ọkàn wọn làwọn náà fi ń ṣépè yẹn.
Láti inú ọkàn wọn wípé wọ́n ṣe ìran wa níṣekúṣe, ẹ̀yin wọ̀nyí ẹ̀dẹ̀ ń wòran, ẹ̀dẹ̀ sọ̀rọ̀. Ìtara yẹn òun ló fa gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀. So màá wá rọ̀ wọ́n kán jọ kán má fi yẹn ṣe ẹ̀ẹ̀kan wo níwò wípé ẹ wo nǹkan tí mo fẹ́ fi hàn yín yìí.
Ń yo.
Nígbà táwọn ará bí yẹn tán kúrò ní ọ̀dọ̀ bàbá.
Ẹ fọ́tò tá a rí náà nìyẹn, fọ́tò yẹn náà ni.
Nǹkan tí wọ́n kọ sí orí social media wípé bàbá fi ẹni yẹn jẹ coordinator Ìlànà Ọmọ Oòduà ní Èkìtì State. Irọ́ irọ́, wọ́n á lọ parọ́ yẹn fún gbogbo èèyàn láti gbọ́. Káná wá dúró síbí, kò wá ní kò wá tún dá. Ó wá dàrọ́ ọjọ́ kejì, wọ́n wá lọ gbé fún Sahara Reporters wípé bàbá kó àwọn èèyàn jọ ní abẹ́lẹ̀. Bàbá tó gbọ́ agbáyé mọ̀ pé òun fún tí ẹ ti rí pé àwọn yẹn gan ti forí wọn gba èpè láìṣẹ̀ láìrò tó fẹ́ borúkọ àwọn ní àbájẹ́. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Nítorí kí? Nítorí owó, nítorí Tinubu. Tinubu dẹ̀ ní tó kó lọ sóko ìparun, tó jẹ́ pé bàbá Awólọ́wọ̀, bàbá Abíọ́lá tó ní èfùdánlẹ̀ kánná, àwọn kàbá Fúlàní wọn, Haúsá Fúlàní wọn ò jẹ́ kán dénú ìjọba. Ṣé Tinubu tán yínwú sí lẹ́yìn tí El-Rufai tó pè ní drug dealer ńgbà tó lọ sẹ́kọ̀ọ́, tó ní kán lọ sẹ́tọ́ kí àwọn ará Èkó kán lọ sọ́tà godfatherism wọn ní about 3 or 4 years ago tó mess? Ṣé òun náà rò pé, I mean, tá a bá sọ̀rọ̀ àwọn kàbá, àwọn olódi kàbá àmú àwọn El-Rufai ní nà, àwọn ní ọ̀ṣù tiwọn nà.
Bàbá, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ńkọ́ sà? Ìbéèrè kejì.
Wọ́n bá Tinubu ní owó ẹ̀ ní nítorí ethnic cleansing tó fẹ́ fipá wárun, tó fẹ́ gbé nígbésẹ̀, kọ́ má bàa rí iná fowó kọ́ fẹ́.
QH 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 Radio.
Òun ló ṣe ń fowó ra yìí, ó ń fowó ra ìbò, ó ń fowó ra ẹ̀yẹ, ó ń fowó ra publicity, ó ń fowó ra àlàáfíà. Owó ní gbogbo ìrìn àjò ayé Tinubu ló fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Kò ń ṣe ọmọlúàbí tàbí ẹ̀tanú.
Àbí ìtara fún ọmọ Yorùbá.
Tẹ́ bá ti dáhùn ìbéèrè lè tán, á ṣojú òpó lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì yẹn kọ́ sà, ìbéèrè kejì tẹ́ni yẹn béèrè pé ẹ̀rù ń bà òun pé ńgbà tí wọ́n bá wá dípò di 2023 o, tóun ọba lọ rí Yorùbá Nation, pé ṣé ẹ̀ ti bà ojú òun jẹ́ báyìí?
Nǹkan méjì ni màá sọ fún arákùnrin yẹn. Number one, 2023 ò lè wáyé, wọ́n ń tàn yín ni.
Ẹ sì tún tẹnu mọ́.
Kò sí 2023 election, nítorí wípé ṣé rí gbogbo àwọn tí ó jẹ́ ajagun tàtàn kó wọlé tẹ́ rí tán gbogbo Èkó lè ní sìn, gbogbo àwọn tẹ́ rí ní Ìgangan tán fọ́nká gbogbo Ọ̀yọ́ State yẹn, láìpẹ́ láì jìnnà wọ́n fẹ́ carry out ethnic cleansing. Wọ́n fẹ́ pa two third of Yorùbá people kúrò lórílẹ̀‐èdè alàyè, nítorí pé wọ́n fẹ́ take over ilẹ̀ Yorùbá nítorí nǹkan ọrọ̀ ajé tó wà ń bẹ̀. Àwọn àti àwọn òyìnbó tó rán wọn níṣẹ́, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn AK-47, gbogbo nǹkan tó ń kó káàkiri, àwọn tó rán wọn níṣẹ́, nítorí pé as I said, Buhari is a proxy government. Àwọn náà wọ́n fi síbẹ̀ ní Nàìjíríà ò exist mọ́. Òun ni wọ́n ṣe wá fún wa ní advice wípé àwa tá a jẹ́ àwọn ìjọba ńláńlá yìí, a mọ̀ yí pé Nàìjíríà ò exist mọ́. Jungle ní Nàìjíríà, is a gangland as we are speaking. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin tó yẹ kẹ́ ti gba òmìnira, torí pé àwa náà mọ̀ yìí pé amalgamation treaty ti end ní 2014, àwa mọ̀.
Ẹjọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, Ẹ má bínú, ẹ̀gbọ́n mi.
Sọ síta. Sọ síta.
Ẹ má bínú sà.
Ẹ sọ síta.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹjọ́, ẹ má pè lórí direct call. Mo ti pin nọ́mbà yẹn sísàlẹ̀. Tẹ́ bá ti pè direct call, ẹ máa fi disturb call ẹlòmíì. Lórí WhatsApp nìkan, WhatsApp call only. Ìbéèrè wo lẹ ní fún ọ̀gbẹ́ni Fatai Ogunribido? +233. Mo ti pin nọ́mbà yẹn sísàlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní studio line lọ́wọ́ àti ṣojú òpó lẹ̀ báyìí, tẹ́ bá ní àwọn nǹkan kan tó wà lọ́kàn yín tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, àwọn ìbéèrè tó ń tẹ̀ mí lọ́wọ́, ẹ̀rí kí mo ti ń taari ẹ̀ sí wọn lára ìlà ti rí ẹni tó sọ pé bóun ṣe like Yorùbá Nation o, ẹ̀rù ń ba òun pé tó bá di 2023, tó bá ní Tinubu ti wọlé, wọ́n dẹ̀ dá òun mọ̀ lẹ́kọ̀ọ́, ó ní ṣèṣe pé bóyá ó ṣe Ọlọ́run, bóyá ojú òun ti bàjẹ́ nìyẹn. Tẹ́yìn náà bá ní nǹkan kan tẹ́ fẹ́ béèrè, ọ̀gbẹ́ni Fatai wà lórí ìkàlẹ̀ láti dá yín lóhùn. Àti pin nọ́mbà tẹ́ máa lò, ṣùgbọ́n lórí WhatsApp nìkan ni o: +233 578 482 980. Kí ni nǹkan tẹ́ fẹ́ béèrè tó dàbí nǹkan tẹ́ pé ẹ ti ń rò pé ǹjọ́ tí n bá pàdé ọ̀gbẹ́ni Fatai máa béèrè? Ẹ ló ẹ káàsán o.
Ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
Orúkọ mi ni Samuel. Samuel orúkọ mi.
Láti?
Mo ń pè láti ìlú Yorùbá.
Apá abo nílùú Apá abo nílùú Yorùbá?
Yorùbá Nation. Ẹ ní apá Ogun State ni mo ti ń pè.
Ogun State. Ẹ̀yìn nǹkan méjì Nǹkan méjì la fẹ́ yẹn láàyè láti ṣe lórí ètò yìí.
Ní Mòwe.
Ìsídà tẹ́ bá ní ìbéèrè àbí tẹ́ bá fẹ́ kí àlejò. Mi ń fẹ́ kẹ́ máa ṣàlàyé ìtí yóò ṣẹlẹ̀ ní Yorùbá Nation, kẹ́yìn ṣe máa ṣàlàyé fún wa àfẹ́ yẹn. Bóyá ẹ ní ìbéèrè.
Tí nǹkan tí mo fẹ́, mo ní ìbéèrè ni.
Ok, ó yá, wọn àbẹ.
Mo ní ìbéèrè ni.
Ó yá sà.
Ok, ẹ kú kalẹ̀ sá, bàbá wa. Ẹ Ọlọ́run ọpọlọ yóò ní dọ́bà sà.
Mo kí yín gan ni, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà.
Ẹ àwa ń gbọ́ pé declaration or no declaration sà. Ẹ jọ sà, irú tí declaration yẹn bá wáyé, ṣé kò ní di pé ọkọ̀ wa, àwa ọmọ Yorùbá ò ní balẹ̀, tí èèpo wọn máa ṣàwa kọ̀ọ̀kan káàkiri ìlú? So nǹkan tí mo ní kí n bí yín nìyẹn.
Ẹ ṣeun.
Tí pọ́pọ̀ wò ní balẹ̀.
Inú mi dùn.
Wọ́n máa
QHQHQH Radio.
Ní ṣókí.
So ìyẹn ni mo.
Gbogbo ẹ bá ní ìbéèrè ní ṣókí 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 ṣókí, ẹ dá wọn lóhùn sà.
Ìyẹn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan ni, ẹ̀gbọ́n mi, tí ẹ béèrè ìbéèrè yẹn. Ìbéèrè ọmọ ọlọ́gbọ́n ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè làwọn èèyàn ń béèrè, nítorí pé mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ kinní kan lónìí. Ṣé ẹ rí pé a fẹ́ gba òmìnira fún ilẹ̀ Yorùbá, right wa ni. Ṣé ẹ rí àwọn ìjọba Nàìjíríà, wọ́n mọ̀ wípé right wa ni. Ìjọba àgbáyé ó sọ fún ọ wípé a ní every right láti gba òmìnira wa, nítorí wípé a qualify láti gba òmìnira.
Ok sir.
Nítorí ìdí èyí, Ìdí èyí, ṣé ẹ wá rí gbogbo ìgbésẹ̀ tíjọba ń gbé, wọ́n ń kó wa láyà jẹ ká lè máa sá sẹ́yìn, torí pé nǹkan tán látẹ̀yìnwá nìyẹn, ká lè máa bẹ̀rù. Nínú ìbẹ̀rù ni wọ́n ṣe ń kó gbogbo ọrọ̀ ajé wa lọ. Nítorí ìkóláyàjẹ àti ìpanípakúpa àti ìdẹ́rùbà yẹn náà fi wá ń kó wa ní gbogbo ọ̀rọ̀ lọ, tó fi ń sọ ayé wa sínú ìhòòhò. Ṣùgbọ́n ṣe wá rí àwọn tí wọ́n jẹ́ bí adviser tó jẹ́ àwọn òyìnbó, táwọn náà mọ àṣírí ilẹ̀ Yorùbá, tó mọ àṣírí Nàìjíríà, àwọn ni wọ́n ń ṣe àwọn àlàyé fún wa wípé ìjọba Nàìjíríà gan ò lè gbé ìgbésẹ̀ láti náà fẹ́ harass wa tá a bá nípa fẹ́ declare. Ṣùgbọ́n àwa ò wá take yẹn for granted, nítorí pé ẹ lè gba àwọn òyìnbó gbọ́. Àwọn gan lè tì wá síwájú, nítorí pé àwọn gan ló wà lẹ́yìn àwọn Buhari, torí pé ọrọ̀ ajé wa tó ń kó lọ.
Torí àsìkò sà, mo fẹ́ kẹ́ ẹ ro ìbéèrè tán béèrè o.
Ẹ ní sùúrù.
QH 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 Radio.
Parí ìbéèrè kí n bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n, torí àwọn èèyàn pọ̀ lórí ìlà gan.
Ṣé wàá rí ìdí àti kíláà ìṣẹ̀lẹ̀ ni wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe pátápátá láti máa dẹ́rùbà wá yìí, ẹ̀yin náà fi ń dẹ́rùbà wọ́n mọ̀ pé we have every right. Màmá wa tó ń sọ pé a máa declare, kò ń ṣe pé a máa declare lọ́la àbọ̀túnla. Ìgbésẹ̀ tá à ń gbé ní abẹ́lẹ̀, àwọn kan náà wà tó jẹ́ wípé wọ́n ń sunkún fún ilẹ̀ Yorùbá nínú àwọn òyìnbó wípé kò yẹ kó rí báyìí. Wọ́n ti bá Abíọ́lá ṣaláyé àtijọ́, wọ́n ti mọ̀ nǹkan tí Yorùbá jẹ́, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tí Yorùbá ń gbèsè ní orílẹ̀-èdè alàyè ní gbogbo àgbáyé, tó jẹ́ pé wọ́n ń sun ẹkún fún ọmọ Yorùbá, nǹkan tójú wọn á rí lọ́wọ́ Nàìjíríà.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀pọ̀lọpọ̀ wọn náà fún wa ní advice tó ń ṣàlàyé fún wa pé ìgbésẹ̀ tẹ́ máa gbé ní, tẹ́ máa gbé ní, tẹ́ máa gbé ní, gbogbo lobby yẹn náà ń lọ ní underground tí èmi ò lè mọ̀.
Wọ́n ní ṣé wọn ní mọ̀ Wọ́n ní ṣé wọn ní ṣa àwọn káàkiri.
Tí àbá dẹ̀ máa fún ní assurance ká máa prepare mind yín sílẹ̀, báwo lẹ ṣe ní máa tẹ̀lé àwọn politicians? Tá a bá sọ pé a máa declare, a fi ń síjú yín kúrò lọ́dọ̀ àwọn politicians yẹn, kẹlẹ̀ mọ̀ pé ìrètí wà fún wa láti gba ìlú wa.
Wọ́n ní
Ìdí ẹ̀ nìyẹn.
Wọ́n ní ṣé wọn ní mọ̀ ṣa àwọn káàkiri.
Wọn ò lè ṣàyín káàkiri, nítorí pé káwa gan tó gbé ìgbésẹ̀, àwa fúnra wa máa ti mọ̀ pé tọ̀ àti tó gbangba yẹn ń sùn lọ́yẹ.
After gbàtà bá ti declare, ṣé wọn ò ní máa ṣàwá káàkiri?
Ah, ẹ wá dúró náà o.
Àwọn ibi tó yẹ ká rìn sí, àwa ti rìn síbẹ̀. Ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwa ti gbé. Òfin tó máa dé ìjọba yìí tí wọ́n fi ní ṣèṣekúṣe fún wa before then, àwọn àá ti pariwo sígboro.
Ok.
Àwọn kan, àwọn ìjọba ìlú ńláńlá kan náà pariwo sígboro pé àwọn ti lọ́wọ́ sílẹ̀ Yorùbá, so that àwọn ìjọba Buhari, ẹ̀rù máa máa bà wọ́n àti gbé ìgbésẹ̀ pé, torí wọ́n mọ̀ pé àwọn kan náà ti wà tó máa dá wọn lóhùn tó máa gbèsè tí ó dá sí.
Ẹ sà, ẹ sà, ọ̀rọ̀ kan jáde ńgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ́wọ́ ń sìn. Ẹlẹ́ẹ̀kan fi ń prepare mind àwọn èèyàn sílẹ̀, òun ni declaration tẹ̀ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni,
Ṣé kìí ṣe pé kò ń ṣe 2020 2023 yẹn kọ́ ni ká mọ retí mọ́ ni?
brother mi, inú ọdún yìí la máa gba òmìnira fúnlẹ̀ Yorùbá.
Yes sir. Ó ti tán, ó ti tán. Ẹ jẹ́ kẹ́lómi ìwọlé, mo ti yọ tí mo fẹ́ yọ. Ẹ kúrò lẹ́sà àbẹ́ káàsán.
Inú ọdún yìí la máa bọ́ ní oko ẹrú.
Ẹ káàsán sà. Yes sir.
Ó ti tán, mo ti gbádùn yín bẹ́ẹ̀. Ẹ jọ ní ṣókí ni o, ìbéèrè wo lẹ ní fún ọ̀gbẹ́ni Fatai Ògúnríbidó?
Májẹ̀mú Ọlọ́run ni, kì í ṣe tènìyàn.
Ìbéèrè tí mo fẹ́ ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ẹ dákun, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn kán ṣàlàyé nǹkan tí wọ́n fẹ́ ṣe tí wọ́n fi lè dá 2023 election dúró lórílẹ̀‐èdè Nàìjíríà.
Dúró. Ok.
Mo fẹ́ mọ̀ mo fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣe.
Ẹ ṣeun sà. Kó lè bá ayẹyẹ, ẹ jẹ́ kí n bá wọn tó sọ. Wọ́n ní àwọn ẹni tó pè wọ́n pè láti London. Wọ́n láwọn fẹ́ pé kẹ́ ẹ jọ, àwọn fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún àwọn ọ̀nà wo lẹ fẹ́ gbà láti dá 2023 election dúró. Wọ́n ní táwọn fẹ́ mọ̀ táwọn nìyẹn.
Ẹ ṣé gan ni sà. Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Ṣé ẹ mọ̀ wípé Tinubu kọ́ ní ilẹ̀ Yorùbá? Tinubu kọ́ ní ọmọ káàárọ̀ òjíire. Ní ẹnìkan, ọ̀rẹ́ mi kan ṣe program ní alẹ́ àná, Máyégún. Ó ṣe àwọn àlàyé kan ní program yẹn, ọlọ́gbọ́n ló yé, ọ̀mọ̀ràn ló dẹ̀ mọ ìdí ẹ̀. Ó ní àwọn Townsend lọ sí gbogbo àwọn nǹkan láti lọ máa ṣe àwọn investigations kan. Ó nígbà tó máa mú report wá, ṣé ń gbọ́ mi? Ó ní report yẹn show wípé ṣàṣà níbi tí wọ́n rì sí ní káàárọ̀ òjíire tí wọ́n máa sọ̀rọ̀ Yorùbá Nation ní abẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n lè sọ̀rọ̀ síta torí ìjọba tó fìyà jẹ wọ́n.
Ok.
Ó dẹ̀rù ba òun gan láti gbá report tó mú wá pé gbogbo ibi tán dé, Yorùbá Nation ní wọ́n bá lẹ́nu gbogbo èèyàn pátápátá.
Pé ṣùgbọ́n àwọn ò lè sọ̀rọ̀ síta nítorí wọn ò fẹ́ kíjọba wá pick wọn tàbí kán lọ pa wọ́n nípakúpa. Tí declaration bá wá lónìí, ìwọ tó ń wò mí tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire, nígbà tásìkò yẹn bá tó, mo ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Àgbàrá òjò lóhùn onílé wọlé lò nígbà.
Òun lè ní òní gbà, òun lè ní òní gbà o.
Tá a bá ní 5 million láti Jẹ́bà lọ sí Lọ́kọ́já, wá sí Àjàkúta, wá sí Kogi, wá sí Kwara, wá sí Èkó, 5 million, tẹ́ bá dìde wípé nǹkan báyìí, ara nǹkan tó sọ fún àyẹn pé nígbà táwọn èèyàn yóò dìde kó sọ̀rọ̀, ẹ ìjọba tó wà níbẹ̀ náà la máa ṣe business lọ ni. Ṣe báwọn la rí? Ẹ̀yin náà ẹ lọ gbàjọba yín ká bá yín ṣe business náà. Ṣùgbọ́n tí a bá ti sọ̀rọ̀, ẹ à ń ṣe business lọ, kò sí nǹkan tó kàn wá. Àwa ń ṣe business tiwa ní, kò sí nǹkan tó kàn wá. Wọ́n mọ̀ wípé ìjọba Buhari is illegal. Wọ́n mọ̀ pé Nàìjíríà ò exist mọ́. Ṣùgbọ́n níwọ̀n ìgbà táwọn ò ti dìde pé a fẹ́ gba òmìnira, kí gbogbo àgbáyé gbọ́, ká tún jáde ní yáyá ní yàyà, kí gbogbo láti Èkó lọ sí Jẹ́bà lọ sí Lọ́kọjà, kí gbogbo ìgboro ká lock down South West pé ìlú wa là ń fẹ́ sìn. Wọ́n ní wọn ò ní dá sí i. Tinubu kọ́ ni question yín.
QH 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 Radio.
Yorùbá òun ló kàn tó ń sọ. Ta ló sọ pé Yorùbá yàn kó wá rule over Yorùbá? The man is self-deluded, kò normal. Àwọn tó ń jẹ ní abẹ́ ẹ̀ náà ń tẹ̀lé.
Ẹ̀yin èèyàn.
Òun ló yan gbogbo governor, òun ló yan gbogbo ọba, òun ló yan gbogbo àwọn House of Rep, òun ló yan gbogbo senators for the purpose of his own personal political ambition. Ṣé bó ṣe kílẹ̀ ayé rí nìyẹn? So tí election bá tẹ̀ take place 2023, God forbid, Tinubu tó kó wa wọnú ìparun náà, ṣé òun lè fẹ́ lọ dìbò fún? Ẹ jẹ́ ká sọnù, ká má sọnù.
Tó ẹ̀yin èèyàn wa, nọ́mbà tí ó wà lójú ìwòran yín yẹn, nọ́mbà yẹn náà là ń lò. Ẹ dẹ̀ má pè nọ́mbà yẹn lórí direct call, ẹ pè lórí WhatsApp nìkan so that ẹnìkan ò fi ní díẹ̀ nìkan lọ́wọ́. Kí ni ìbéèrè tẹ ní fún Ọ̀gbẹ́ni Fatai Ògúnríbidó lórí gbogbo àwọn ìlàkàkà wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n bá káàkiri yìí? Gbogbo ẹ̀yin tẹ̀lé ti béèrè, mo lérò pé nítorí ẹbí wọn ó ti ń yé yín bẹ́ẹ̀ ṣe ń béèrè lẹ́yìn kọ̀ọ̀kan. Àwọn tó fi message ránṣẹ́ sí mi náà àti bá wọn deliver ẹ̀. So àti ṣe ojú òpó yẹn lẹ̀ padà, mo tẹ́ pa tẹ́lẹ̀ ni kó má bàa di pé call máa dí ọ̀rọ̀ tí wọ́n ń sọ lọ́wọ́. +233 578 482 980 lórí WhatsApp nìkan ni. Ẹ ló ẹ kúrò àbọ̀sán ni, ẹ káàbọ̀, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ jọ̀ọ́ sà, ìbéèrè mi fún olóòtú wa ni pé I understand wọn pé Yorùbá Nation, Yorùbá Nation, but the answer táwọn èèyàn bá ti béèrè ni kó.
Ooo. Ẹni hello, ah, ẹni ìbéèrè ọ̀rọ̀ kan. Hello, hello, hello. Ah, ìbéèrè tẹ́ fẹ́ béèrè yìí ó fẹ́ jẹ́ nǹkan kan tí mo fẹ́.
QH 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 Radio.
Hello.
Ìbéèrè tèmi ni pé tá a bá ti béèrè, kókò lọ straight to the point. A ní kó máa yà, kó máa yà, kó máa yà, á ti mọ̀, á ti mọ̀ torí àwọn ọ̀tá wa. Yorùbá Nation lèmi dìbò fún. Ẹrú tí mo wá ń ṣe l'Amẹ́ríkà yìí, ó ti sú èmi náà. Mo fẹ́ padà sílé. Lẹ́yìn ìbéèrè tèmi wá ní pé torí mo ní ìyá sí Naija. Tí wọ́n wá tó bá di tó bá ṣe kínní dẹ.
Declaration, declaration.
Yes, tó bá ṣe, ṣé kò ní mú ogun ò ní máa pa àwọn ọmọ kéékèèké? Torí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò lẹ́jẹ̀ lọ́rùn, tó ọmọ báyé tí tó lè bẹ̀rẹ̀ ayé wọn, ṣé wọn ò ní pa wọ́n nípakúpa? Kó ṣàánú wa, kó jọ torí Ọlọ́run.
Tó ṣe é gbọ́rọ̀ wọn sà?
Ìbéèrè tèmi ò jù báyẹn lọ o.
Mo gbọ́.
Ọ̀rọ̀ méjì ni wọ́n sọ ti wọn, ọ̀rọ̀ méjì ni wọ́n sọ. Wọ́n lọ́n fẹ́ tí ìbéèrè bá ti wá, kẹ̀kẹ́ bá wọn lọ straight sórí ìbéèrè yẹn, kẹ̀kẹ́ dáhùn ká dẹ̀ kúrò ńbẹ̀. Wọ́n lẹ́ẹ̀kejì ni pé àwọn níyà arúgbó sí Nàìjíríà, àwọn kéékèèké dẹ̀ wà ńbẹ̀, pé tí Yorùbá Nation bá bọ́ sí bí ẹ bá ti ń jubilate, bóun ni kò ṣe ní la ìtàjẹ̀ sílẹ̀ lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ sister mi tí wọ́n call. Àlàyé mi sí ni wípé ṣẹ́rí mi ò lè wá kú, kò lè jẹ́ oyè ilé bàbá ẹ̀. Ṣẹ́rí àwọn ìbẹ̀rù tó kó sí wa lọ́kàn yìí, òun ló sọ wá di ẹrú wákàtí ọ̀wẹ́ tá a lè gbéra, tá a nígbé ayé rere mọ́. Ṣé ìgbà tá a ti declare, ṣé wọ́n máa pa wá ni? Ojoojúmọ́ náà pa wá.
A dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ kan fún àyìn pẹ̀yìn èèyàn wa tó yẹ pé kò tí ì yé yín rárá.
Ẹ jẹ́ ẹ bá mi rò, ẹ wà lórí ìlà sà o, ẹ wà lórí ìlà bẹ́ẹ̀ sà.
À ń fún yín ní code kan, kò tí ì yé yín. Àní ethnic cleansing ń bọ̀ ní ilẹ̀ Yorùbá tó fẹ́ eliminate the two third of Yorùbá people from the planet. 2018 ni Frank Gaffney ti ṣòfófó yẹn fún wa wípé Nigeria is about to be taken down. Ó then the catastrophic disaster tó fẹ́ ṣẹlẹ̀ pé gbogbo àgbáyé wọn àti lè rírú ẹ̀ rí. So gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí, ó wáyé ní 2018. Fídíò yìí, màá ju sí brother mi, á play fún yín one of these days.
Ok, tó ẹ̀gbọ́n tó wà lórí ìlà, ẹ jọ, ẹ nìkan tẹ́ fẹ́ sọ.
Disaster tó ń bọ̀ yìí, òun ni ethnic cleansing. Wọ́n fẹ́ tún Nàìjíríà sọ ní orúkọ. Tí election 2023 bá tó bá take place pẹ́rẹ́, amalgamation treaty míì náà fẹ́ fi sign. Òun ló fi jẹ́ pé ẹ gbọ́dọ̀ gbìyànjú láti jáde kúrò ní Nàìjíríà ní inú ọdún yìí.
QH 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 Radio.
Ẹ tó wà lórí ìlà, à ń gbọ́ yín sà.
Nígbèsè kan bá wá wá pé wọ́n fẹ́ bá wa jà tàbí nǹkan kan láti wákàtí ọ̀wọ́ yìí lọ, a ní kẹtú yáyá kẹtú yá sí gbòòrò 5 million láti Lọ́kọjà lọ sí Jẹ́bà, wá sí Àjàkúta, wá sí Èkó. Mo ní tí gbogbo wa bá ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó àbùn ní Sri Lanka níjẹta sí jẹrin, ẹ rí ni wọ́n gbára wọn kọ́ lọ́wọ́ ìyà. Èyí ni máa gbára yín.
Hello sir.
Ó wá kù ní Turkey 7 years ago ní Turkey.
Hello sir.
Àwọn kan sponsor military yẹn, wọ́n kọ́ gba wọn nígbà táwọn èèyàn tún jáde, tó ń bẹ̀rẹ̀ sí bẹ́ sórí táǹkà àwọn, tó ń bẹ́ sórí.
Hello, ẹ tó wà lórí ìlà.
Àwa la ní ìjọba, àwa la gbọ́dọ̀ gbára wa kó lọ́wọ́ ìyá. Tá a bá bẹ̀rù, wọ́n kó pé wọ́n lu òfin ni, òfin náà lù.
Hello. Ẹ̀hẹ̀, ó yá.
Tá a bá bẹ̀rù, àní bọ́ lóko ẹrú.
Ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín báyìí sà, wọ́n ti ń gbọ́ yín sà.
Yes sir. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ni pé náà nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé wọ́n ń jà fómìnira bá a ṣe ń jà fómìnira nílẹ̀ Yorùbá yẹn. Èyí tó pọ̀ jù nínú wọn, òun ló jẹ́ pé ogun òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n fi ja ìjà fómìnira, táwọn kan ò dẹ̀ tí ì rómìnira yẹn gbà ẹ lò ó.
À ń gbọ́ yín sà o, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Táwọn kan ò dẹ̀ tí ì rómìnira yẹn gbà títí di ìsinyìí. Kódà ga àwọn tí wọ́n jókòó on round table, àwọn yẹn ni wọ́n rí chance láti rómìnira gbà. Wọ́n gbogbo àwọn tí wọ́n jagun yẹn, wọ́n rómìnira yẹn gbà. Now, kí ni preparation fún Yorùbá nation, fún pé tó bá tiẹ̀ jẹ́ pé ó lead sógun? Kí ni preparation tí Yorùbá nation prepare tí ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò fi ní sọnù? Nítorí pé bí wọ́n ṣe sọ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ Yorùbá, Yorùbá nation, Yorùbá nation lẹ́nu yẹn, èmi ní tèmi ò gbàgbọ́, but èmi support Yorùbá nation. Kò sọ pé mo support Yorùbá, but mi gbàgbọ́. But tógun bá wá ṣẹlẹ̀, kí ni preparation tí Yorùbá ti prepare sílẹ̀ fógun? Ìyẹn ni mo fẹ́ béèrè.
Ìbéèrè tẹkún béèrè kúkú dáa.
Orílẹ̀-èdè wo ló fẹ́ support wọn fógun? Orílẹ̀-èdè wo ló fẹ́ assist wọn fún ammunition? Orílẹ̀-èdè wo ló fẹ́ assist wọn fowó? Orílẹ̀-èdè wo ló fẹ́ assist wọn fún ọmọ ogun? Orílẹ̀-èdè wo ló? No, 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 no. Àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn.
Ọ̀rọ̀ gidi lẹ béèrè wà láìtàláì. So, ẹ̀gbọ́n fàtà ìbùrùkọ, ẹ̀gbọ́n tó sọ, ọ̀rọ̀ gidi gbáà ni ó béèrè yẹn. Nǹkan ó dà, ọ̀rọ̀ tó dáa tán yẹn ni bàbá yẹn béèrè yẹn. Wọ́n ní kí ni ìmúra sílẹ̀, torí pé bàbá ṣe ń roko dáa, ká máa rọ àìdá náà sí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ béèrè question, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan ni. Ṣe rí, Ọlọ́run má jẹ́ ká mọ iyì ara wa. Àmọ́ iyì ara wa rárá gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè. Tí ẹ bá mọ̀, ó yẹ kógun ti bẹ́ sílẹ̀ nílùú Nàìjíríà. Wọ́n ti fọwọ́ ta àwọn ọba wa láyà. Wọ́n ti tutọ́ sí àwọn ọba wa lójú. A gbọ́ security information wípé inú gan tiẹ̀ ń bí àwọn òyìnbó yìí pé a gbé ọwọ́ ìjà tó wọ́n ti dúró pé wọ́n fẹ́ fi ìyẹn láti finish wa.
Ok.
Ṣùgbọ́n ẹ̀mí ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run fún àwa làwa ń lò fún nǹkan tá à ń ṣe yìí. Ṣé ẹ rò wípé ńgbà tí wọ́n lọ sí ilé Sunday Ìgbòho, tó lọ pààyàn sí ilé Sunday Ìgbòho láìṣẹ̀ láìrò, ṣé ẹ rò wípé wọn ò mọ̀ pé Yorùbá ò ní dìde láti sọ pé àwọn fẹ́ jà padà? Ṣe rí àwọn ìbẹ̀rù tá à ń bà yìí, òun ló kó wa sí oko ẹrú tá a wà tí a lọ́jọ́ iwájú mọ́, tí a lọ́la mọ́ yìí nílẹ̀ Yorùbá.
And lọ́wọ́lọ́wọ́ ń sìn, mò ń ṣàlàyé fún yín kí ọkùnrin yẹn kan lẹ́tẹ́tílẹ̀ kan gbọ́. There is going to be ethnic cleansing ní ilẹ̀ Yorùbá. Ọgbọ́n tá à ń lò tá a fi ń ṣiṣẹ́ yìí tí a jẹ́ kí violence wà. Ọjọ́ tá a ti ń ṣe agitation jẹ́ gbọ́ pé àwọn Yorùbá agitator jẹ́ gbọ́n pa ẹnìkan bì kan.
Irọ́, wọn ìjà, wọn ìpáàyàn bí kankan àgbọ̀.
Àwọn ọlọ́pàá tó ń pààyàn, àjẹfà politicians tí wọ́n pa àwọn èèyàn, nítorí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé àwọn tó máa lo ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye.
Wọn ìjà.
Kí lọ́lọ́run dára gẹ́gẹ́ bí intellectuals fún gbogbo àgbáyé wáyà tó fi jẹ́ pé àwa là ń lead in education in many parts of the world. Ọgbọ́n wà, ìmọ̀ wà, òye wà fún ọmọ káàárọ̀ òjíire. Kò sígbà tí ikú díẹ̀ ò ní ṣẹlẹ̀, a lè avoid it, nítorí pé àwọn tí wọ́n ti ń jẹ yín ní iṣu, tó ń jẹ yín, tó ń pẹ omi ara yín náà fi ń ṣe agbára, ẹ̀jẹ̀ náà fi ń ṣe agbára láti
Ẹ hold on, ẹ wà lórí ilẹ̀, hold on.
Over 200 years ni wọ́n ti ń fi ọrọ̀ wa nílẹ̀ Yorùbá bọ́ ilẹ̀ Haúsá, kan tó wá formalize ẹ̀ ní 1914, kó tó wá di pé 1960 again, wọ́n tó wá sọ pé fún wa ní independence. Ẹ wá wo ìgbà tí wọ́n ti ń fi ọlá wa ṣe ọlá, tó ti ń fi ayọ̀ wa ṣe ayọ̀, tó ń fi ògo wa ṣe ògo títí di wákàtí ọ̀wọ̀ yìí tí wọ́n jáwọ́. Ṣé ẹ wá rò pé àwa fẹ́ gba ẹ̀jẹ̀ lẹ́nu wọn, wọ́n wá dákẹ́ bí?
Ta ló wà lórí ìlà?
Fi ọgbọ́n tó, fi ọgbọ́n tó, fi ọgbọ́n tó. Àwa náà, àwọn tó àwọn bàbá wa ò gbọ́n ọ̀gọ̀. Ọlọ́run fún ọ ní ìmọ̀ àti òye. Àwọn international community táwa náà tó ń ṣe tiwa, tó ń bá a sọ̀rọ̀, wọ́n wà.
Ok, ẹ kúrọ̀ lẹ́ o, Mr. Káyọ̀dé Òsínì.
Ẹ kúrò lẹ́ sà.
Tó, ìbéèrè wo lẹ ní fún àlejò mi, Ọ̀gbẹ́ni Fatai Ògúnríbidó náà gbà lálejò?
Ok, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé lóòótọ́ lóòótọ́ ni à ń sọ̀rọ̀ Yorùbá Nation yìí.
À ń gbọ́ yín.
Ṣùgbọ́n ìjọba béèrè lọ́wọ́ pé ó máa ń jà wá lẹ́nu wípé ọ̀rọ̀ Yorùbá Nation tó ní pé a máa gbà kí ọdún tó parí, ṣùgbọ́n sà.
À ń gbọ́ yín.
Ẹ bá béèrè lọ́wọ́ pé ìlú Scotland láti ọdún yìí tó fẹ́ gba ara wọn kúrò lára England, wọn kóra wọn síta pé wọ́n fẹ́ dínà, wọ́n ń dìbò láti kúrò nínú Scotland ni. Irú ilé tí àwọn náà lè ṣe gbé ìgbésẹ̀ pé káwọn náà dìbò láàrin ilẹ̀ Yorùbá pé a fẹ́ kúrò lára Nàìjíríà, yàtọ̀ sí pé a fẹ́ pé a fẹ́ kúrò tipátipá.
QH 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 Radio.
Wọ́n béèrè tán béèrè.
Ẹ bá mi repeat ẹ.
Ẹ̀yìn wọ́n ní ìlú ìbéèrè wọn yẹn, wọ́n tiẹ̀ pẹ́ lórí ẹ̀ díẹ̀. Wọ́n ní ìlú Scotland, wọ́n ní àwọn ò rí pé wọ́n náà fẹ́ kúrò tipátipá, pé wọ́n ń dìbò ni, pé kí ló dé tí Yorùbá Nation náà ò lè kúkú lọ dìbò yẹn, pé bóyá ìyẹn lè ràn yàn lọ́wọ́, àbí àwọn kan tiẹ̀ ti sá kúrò lórí ẹ̀, tiẹ̀ jẹ́ kọ́rọ̀ yìí ó yéye dáadáa.
Ẹ má ẹ ọkọ ẹ, ó ti yé mi. Ṣe rí, ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé
Mi mo tún pè padà.
Ok.
inú òkùnkùn ní.
Ẹ hold on, ẹ hold on.
Yeah, Nǹkan ok.
Ẹ hold on. Ok, ó yẹ sọ̀rọ̀ yín ká lè dá yín lóhùn papọ̀.
Nǹkan tí èmi fi agree pẹ̀lú daddy tí ẹ gbé wá ni pé ó ní ẹnìkan tèmi mọ̀ tó jẹ́ PDP. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ dáadáa.
But nínú ọ̀rọ̀ tó bá tá a jọ sọ, ṣe ráwọn ilẹ̀ Haúsá yẹn, àwọn náà ti mọ̀ pé a máa lọ àkọ́dí nǹkan tó sọ, ṣùgbọ́n ó jẹ́ kó yé mi yí pé tí a bá fẹ́ lọ, ṣé ti yé yín, yí pé tá a bá fẹ́ lọ, àwọn people ìjà máa wà o, kì í ṣe pé ìjà ò ní wà, bọ̀ ṣé gbogbo àwọn tó ti kó wọlé yẹn, àwọn ni ọmọ ogun tó fẹ́ wá da ilẹ̀ Yorùbá wa rú, but ìjà máa wà. But nǹkan tó ń tẹ̀lé sọ fún mi pé àwọn people tó yẹ kó wọ́n wà yẹn, wọ́n fẹ́ wá kó gbogbo ọ̀rọ̀ wa láti kó lọ sí ìlú wọn.
QH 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 Radio.
Nàìjíríà ti jẹ́wọ́ already, àti jẹ́wọ́, àti ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan tó fẹ́ wá kó nìyẹn. But ó jẹ́ kó yé mi pé ní abẹ́lẹ̀, àwọn mọ̀ pé Yorùbá Nation máa dúró, but wọn ò bí yàrá ìyá wọn dá kan sọ jáde tó wọ́n máa pa wọ́n the next day.
Ó ti yé mi, ó yé mi, ó ti yé mi. Ẹ̀yìn èmi kàn tiẹ̀ fẹ́ ìbéèrè ní ṣókí ni mo fẹ́. Mi ì fẹ́ kẹ́nìkankan máa bá ọ̀rọ̀ tó yẹ ká lè jò mí ṣàlàyé, mi ì fẹ́ kẹ́ bá wọn ṣàlàyé. Ẹ kàn bí wọ́n béèrè tẹ́ bá fẹ́ ọ́, bóyá ẹ fẹ́ kí wọn. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ màmá, káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Tó, ẹ̀gbọ́n Fàtàgùn níbi ló wà lórí ètò.
Ah, ẹ kú ètò sà. Ọlá
Ó kì í yẹn, káàbọ̀ sà, ẹ kú àdúró tì wá o.
Ọlọ́run á gbà fún wa o.
Àmín, àmín.
Ọlọ́run á gbà fún wa. Ẹ jọ sáà, ìbéèrè kan tí mo fẹ́ bi yín léèrè ni wípé kí ni, torí mi kan mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, but kí ni mo fẹ́ bi wá léèrè pé ní ìsinmi o, àgbọ̀ kankan too much lọ títí mọ́ nípa Yorùbá Nation lọ títí bíi ti tẹ́lẹ̀. Ṣe mọ̀ pé ní last 2 years à ń gbọ́ tá à ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Ó dàbí pé bẹ́ẹ̀ mi ṣe rò ó, àwọn olóṣèlú ti dá ẹ̀ dáhùn ẹ̀ délẹ̀. Kí ni ọ̀nà tí a lè fi gbé ìpolongo yẹn padà tó lè sọjí káwọn tí ò tí ì gbọ́ dáadáa, mo mọ̀ pé àwọn èèyàn kan ti gbọ́ o, tí àwọn tí ò tí ì gbọ́ dáadáa kí wọ́n lè mọ̀ pé Yorùbá ń lọ? Ìbéèrè nìyẹn.
Ẹ ṣeun. Ẹ rí i pé béèrè dáadáa náà béèrè, ìbéèrè ní ṣókí ni. Ṣé ẹ gbọ́ béèrè wọn sà?
Mi gbọ́ wọn.
A jẹ́ pé Ẹ èmi tiẹ̀ gbọ́, èmi gbọ́ wọn.
Ohun ò jáde rárá.
Wọ́n ní àwọn rí i pé ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, wọ́n ní ariwo àti ìpolongo Yorùbá Nation, wọ́n ló lọ káàkiri tó dẹ̀ heavy ńgbà yẹn. Wọ́n ní ṣùgbọ́n sìn àwọn rí i pé kò tiẹ̀ fẹ́ sí polongo kankan mọ́, yàtọ̀ sí pé àwọn ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ báwọn rí i pé kò sí polongo kankan mọ́. Wọ́n lọ́nà wo lẹ fẹ́ gbà tí polongo yẹn tó fi máa padà rinlẹ̀ bíi ti tẹ́lẹ̀?
Ẹ bóyá ibi tán wà ní ò jẹ́ kán ṣàkíyèsí pé ìpolongo ó sì ń wà. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣe rí, kò ń ṣe pé ẹ̀rù ń ba àwọn ọmọ Yorùbá. Ara nǹkan tó jẹ́ kó dàbí ẹni wípé ìpolongo lọ́lẹ̀ òun ni wípé, ṣe mọ̀ pé nígbà tí wọ́n lọ arrest Ìgbòho, tí wọ́n pa àwọn ọmọ Ìgbòho mọ́nú ilé, tán kó àwọn 12, tán kó wọn lọ. Ẹ̀yin náà ẹ fojú ara yín wò ó. Ṣé ìjọba tó jẹ́jọba ìlú ṣó lè máa lọ military láti máa coerce àwọn èèyàn bí? Ìyẹn lè máa fi hàn pé military regime ni wọ́n run láti fi coerce wa, láti fi kó wa láyà jẹ gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire, ká má bàa sọ pé a fẹ́ gba òmìnira.
Ẹ má gbàgbé ìbéèrè yẹn sá o.
Ní ìgbàgbé. Ẹ wá jẹ́ kí wọ́n sọ fún yín, ṣé nígbà tí àwọn kan ní àwọn Arewa youth ní 2017 June 6 Kaduna Declaration, tí wọ́n ní kí àwọn Ìgbò kan kúrò ní north, tí wọ́n fún ọ ní oṣù 3, ṣé criminal offence kọ́ nìyẹn? Ǹjẹ́ ẹ ráwọn Fúlàní government kan ṣe nǹkan fáwọn ọmọ yẹn?
Ìbéèrè ìpolongo yẹn mo fẹ́ ká dáhùn rẹ̀.
Pé Ìgbòho tó wá, wọn rí bọ́ lọ́wọ́ ẹ̀, wọn rí kankan lọ́wọ́ ẹ̀, òun náà wá lọ ń fìyà jẹ. Ìyẹn lọ mọ̀ pé wọ́n ti ń gbẹ̀yìn ọmọ Yorùbá lójú tipẹ́tipẹ́. Tẹ̀ ṣàkíyèsí, ẹ̀yin náà ń gbá lójú náà, àwọn ọba náà tọ́ sí lójú bọ̀ nǹkan tó ń ṣe sí Ìgbòho yẹn.
Ìpolongo.
Pé àfẹ́ tí Ìgbòho pẹ́ lẹ́wọ̀n, àwọn 12 tán dẹ̀ kó, àfẹ́ kan máa fìyà jẹ wọ́n láṣọra mórí wọlé díẹ̀ wípé tá a ránṣẹ́ díẹ̀ díẹ̀.
Ok.
Ètò ń lọ ní abẹ́rẹ́ tá à ń sọ fún àwọn èèyàn wípé tọ́ lílọ là ń lọ.
Ẹnìkan náà fi béèrè bí o, ẹni yẹn sọ pé àwọn ṣiṣẹ́ pé ọ̀dẹ́l máa ń fowó sí báńkì dáadáa. Wọ́n nígbà tó bá di pé Yorùbá bá kú o, wọ́n ní owó tán ní ní báńkì, bó o lè ó ṣe fẹ́ lọ, pé torí yẹn ń bà wọ́n lẹ́rù. Message wọn mo rìsí fún bíbá yìí.
Ẹ ṣe, kí n tó dáhùn.